Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ipá kúbó jẹ́ ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady Zabi, Dr. Zabi olórúkọ púpọ̀, tí mò ń jẹ́ Queen Osha Zabi lórí TikTok. Please, ẹ̀yin tẹ́ bá ti follow mi lórí Facebook, ẹ follow mi lórí Facebook tí mò ń jẹ́ Very Dark Lady Zabi, torí pé ó jẹ́ new Facebook page ni. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa tẹ like. Mo rí pé like yẹn ó ń lọ òkè, bẹ́ẹ̀ náà dẹ̀ ni mo rí gbogbo iṣẹ́ tí a jọ ń ṣe. Gẹ́gẹ́ bá sọ pé kó wá ti dàjọ kú, àwẹ̀ wá ti di àjọgbà lórí pé ká bọ́ ní lóko ẹrú ọkàn àti ti ọpọlọ tán kó wá sí. Àwọn bàbá wa hàn já ní ogun face me and face you. Bẹ́ẹ̀ ni òun náà ló ìwà ńlẹ̀ yìí báyìí. Bá ṣe ń ṣe face me and face you, bẹ́ẹ̀ náà la wà lórí ayélujára náà nìyẹn, tá à ń lọgun. Gbogbo nǹkan tá a bá ní, òun ni ká fi ṣe ìrìn àjò yìí. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé àwọn náà ń taari ẹ̀ síwájú náà ni, àti gbogbo àwa tá à ń náwó, tá à ń nára. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa àní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọ̀rọ̀ bọ́, tẹ bá ń gbọ́ wípé ọ̀rọ̀ bọ́, ọ̀rọ̀ bọ́, tó o bá gbọ́ délẹ̀, o ò ní mọ ọ̀rọ̀ tó bọ́, o ò ní mọ̀ wípé ó yẹ ká máa ṣe. Olúwa ṣe, Ọlọ́run Elédùmarè ó ṣe. Ó yẹ ká ti dìde báyìí, bóyá láti bí ọdún bíi 6, bóyá òun ló yẹ ká fi bèrè ká tó sọ wípé ẹ wá pín wa bọ́. Ó bà ní kò tí ì bàjẹ́. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, bẹ́ẹ̀ ni akálòlò á pe bàbá. Ìgbà wo ni mi ò mọ̀, gẹ́gẹ́ bí mo máa ń sọ, àkókò wo ni mi ò mọ̀ bọ́. Kí ni mo mọ̀? Mo mọ̀ wípé a máa bọ́ nínú pẹ̀lú lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ mi pọ̀ jù. Gẹ́gẹ́ bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, má gbàgbé láti bá wa tẹ like, please. Ẹ má gbàgbé láti bá wa subscribe tó bá jẹ́ nígbà àkọ́kọ́. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa fi comment sílẹ̀, láti bá wa taari ẹ̀ síwájú náà fún ìyá, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi. Tó o bá wò délẹ̀, o ti miss a lot. Bẹ́ẹ̀ ni àwa ló ń padà ń ké pè sí, àwa ló ń padà wá ń sábà o. Bẹ́ẹ̀ náà ni adúpẹ́ lọ́dọ̀ Elédùmarè. Ìwọ tó bá tí ì jí, má sun àsùndomi ẹnu. Tó bá wo eléyìí, tó bá gbọ́ eléyìí, I'm pretty sure wípé wàá tún rò lẹ́ẹ̀mejì wípé àwa tí a ti jí à ṣe mistake. Bẹ́ẹ̀ ni ilé làbọ̀ sí mi oko. Now let's go there. Ire o, let's go. Ire.
Mi ò lóògùn, àmọ́ mo ní Kùránì. Gbogbo ẹ̀yin àlìhùlà mọ́ọ̀lù wàrà sátúlíyàmbíyàyí, kí gbogbo yín kẹ́ ẹ gbé Kùránì, kí gbogbo yín kẹ́ ẹ wá wọlé ti bandit. Ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀ irọ́ lásán ni. Ṣe ríwèé yìí, òfegè ni, irọ́ lásán, àṣà tí ò ní kọ́hún, òfúùtù fẹ̀tẹ̀. Bó ṣe wà yìí, ìtàn Ìjàpá àti Yánníbo ló wà ńbẹ̀. Fiction, fiction ni àwọn ìtàn tó jẹ́ pé kò ṣẹlẹ̀, òun ni wọ́n kọ sínú ìwé yìí láti fi kó àwọn ìran adúláwọ̀, láti fi kó wa lẹ́rú. Wọ́n á wá máa sọ pé, ah, Allah ló ṣe. Fún àpẹẹrẹ, wọ́n á ní Allah ló dáyé ló dọ́run. Irọ́ lásán ni. Allah ò dá nǹkan kan, ère lásán òun ni Allah, olúwa ilé Kaaba. Ẹ wo kíní tó wà lọ́wọ́ mi yìí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Allah ṣe rí, ère lásán ni. Wọ́n wá fi parọ́ fún àwọn èèyàn wa wípé, ah, Allah ló dáyé. Àwa ti mọ Ọlọ́run Olódùmarè nílẹ̀ Yorùbá wípé òun ló dáyé. Wọ́n wá sọ pé, ah, Allah ló dáyé. Tó bá sọ pé ẹgbẹ́ Ọlọ́run tóbi, àwa máa wá máa gbé Allah tó jẹ́ ère lásán, a máa máa gbé tóbi. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam òfegè ni, irọ́ lásán ni. Allah ò lágbára kankan bí kinní ọwọ́ mi yóò ṣe lágbára kankan. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn nǹkan tó wà nínú ìwé yìí, ọ̀rọ̀ ẹnu Muhammadu ni. Ó wá ń sọ pé Jubril sọ pé Allah tó jẹ́ ère yẹn ó sọ pé, ṣe mọ̀ pé kò sẹ́lẹ̀rìí? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ìwé yìí, irọ́ lásán ni. Kò lè ṣe nǹkan kan, kò sí agbára kankan nínú ẹ̀, kò sí ìgbàlà kankan nínú ẹ̀, kò sí ìwòsàn kankan nínú ẹ̀. Àkókò tẹ́ ẹ lè mọ̀ bóyá kinní yìí bóyá ó lágbára òun la wà yìí. Ẹ sọ fáwọn àáfàá wípé ó yá, kán kó gbogbo Kùránì àti gbogbo tírà wọn, kán wọlé ti bandit. Wọn ò lè lọ. Àwọn èèyàn wa tó jẹ́ ìbílẹ̀ tí wọ́n ń bọ Ògún, àwọn ni wọ́n tún ń lọ sí inú igbó báyìí. Ṣé wàá rí wípé kinní yìí ò ní ìwúlò? Nǹkan tán gbé wá fún wa tí kò lè gbà wálẹ̀ nínú ìṣòro, ó tún wá ń sọ fún wa wípé ohun tó lè gbà wálẹ̀ yẹn wípé kò dáa, ká lọ dànù. Ẹ wá wo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn wa. Ẹ wo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn wa. Kó má lè sí èèyàn kan àbí méjì tó tiẹ̀ máa sọ pé ẹ dúró, ó yẹ ẹ da tọwọ́ yín lẹ̀, kán dẹ̀ dálẹ̀.
Àwọn agbára yẹn tá a lè fi ṣe àwọn nǹkan yẹn, àwọn àáfà, àwọn pásítọ̀, wọ́n ní kò dáa, ká lọ dànù. Ẹ má sin Ọlọ́run pẹ̀lú mámónì, ẹ má sin Allah pẹ̀lú mámónì. Nǹkan tọ̀dọ̀ tiwa ni wọ́n ń pè ní mámónì yẹn. Nǹkan tọ̀dọ̀ tiwa òun ni wọ́n ń pè ní nǹkan tí ò dáa. Nǹkan tọ̀dọ̀ tiwọn tán wá gbé wá, òfegè lásán ni. Ẹ̀yin èèyàn wa, àwọn ará bíi ti mọ̀ wá, wọ́n mọ agbára tá a ní, wọ́n mọ irú èèyàn tá a jẹ́, òun ni wọ́n ṣe gbé ẹ̀sìn wá láti wá fi gba agbára lọ́wọ́ wa. Ẹ jáwọ́ nú àpọ̀n tí ó yọ̀, ẹ lọ gbómi lákaná, ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Àlùjọ́nà tó fi parọ́ fún yín, irọ́ lásán ni, kò sálùjọ́nà. Iná tó fi ń dẹ́rù bà yín, irọ́ lásán ni, kò sí iná kankan bí kankan. Nínú ìwé òfegè tó tún gbé wá, gbogbo mùsùlùmí tún máa jóná. Ṣe wá rí i pé kí wá ni àwa ń dààmú ra wa fún? Ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ.
It is now 8 days that the children that were kidnapped in Oyo State, my hometown, are still in the captivity of Fulani extremists. That's not the only one. See where children are scared, where students are scared in Ilaro Ekiti just because of bandits. I humbly call on all the traditional rulers in Yoruba land. Mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je, aróbafín lọ́ba ń pa. Our Kábíyèsí, please help us organize a forum and discuss about the empowerment for our local vigilantes, the Agbekoya Society and Oodua People Congress, OPC, in Yoruba land. I have read many books, the stories of early 17th, 18th, and 19th century. And I understand that before the era of colonial administration, there were kings who were in charge of Yoruba Empire. Before military power, there were brave warlords and baloguns who fought for Yoruba land. To mention few, Fábùnmí Òkèmẹ̀sí, Balógun Ọdẹ́rìnlọ, Àfọ̀njá, Ògèdèngbé Agbógungbòrò, Balógun Kúkú, Ààrẹ Látòòsà, and hundreds of them who fought the Fulani extremists who were invading Yoruba land for centuries. If we don't stop them now, they will not stop. Imagine if they can kill some traditional rulers in Ekiti State. We complained, we talked, but no action. They killed several people in our church. We talked, we complained, but no action. They displayed people in Kwara State. We talked, but no action. Now they slaughtered a teacher and even kidnapped 2 years old children in Oyo State. We are still talking, but no action is taken. Ẹ jẹ́ ká lo agbára àjogúnbá wa. Ẹ jẹ́ ká lo agbára àjogúnbá wa kí ìran Fúlàní mùjẹ̀mùjẹ̀ lè mọ̀ wípé ilẹ̀ Yorùbá ò ṣeé kọlù. Please, our traditional rulers, help us empower the Oodua People Congress, the Agbekoya Society, and local vigilantes so that the Fulani can know we are not a coward. Yoruba are known to fight for their rights. Save Yoruba land and save Nigeria.
Bàbá wa Màrájì, ìbáṣepọ̀ yín, báwo lẹ ṣe rí sí?
Ah, inú mi dùn fún béèrè tẹ́ béèrè yìí. Ẹni tí ó bá gbé ìṣẹ̀ṣe dání, kò gbàdúrà kí ogún ìdílé òun run nìyẹn. Ìṣẹ̀ṣe ní kí gbogbo wa jọ mójútó, kájọ máa ṣe. Ẹ̀sìn àjòjì ò ṣeé gbà láàyè. Ẹ jẹ́ á lé ẹ̀sìn àjòjì, ẹ jẹ́ á lé wọ̀gbẹ́, kí ká dúró ti ẹ̀sìn tán bàbá wa tí wọ́n ń ṣe. Èmi ò ń sáàfà, mi ò ń kírun, mi ò dẹ̀ kí n lọ church. Ẹ̀sìn àbáláyé òun ni mò ń ṣe láti kékeré mi tí mi ò ṣe padà. So ohun tí bàbá mi náà dẹ̀ ń ṣe, iná lèmi náà ń ṣe.
Tó, ẹ ṣeun. Lákòótán, kí ni ọ̀rọ̀ àmọ̀ràn yín pàápàá jù fún àwọn ọ̀dọ́ òde òní tó dàbí ẹni wípé wọ́n jìnnà sí ní tí àwọn bàbá wa tí wọ́n gbé dání gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe? Kí lọ̀rọ̀ àmọ̀ràn yín fún wọn?
Mo ní ìmọ̀ràn tó pọ̀ fún àwọn ọ̀dọ́ lóde òní kí wọ́n wo àwòkọ́ṣe. Inú mi dùn pé tẹ́yìn bá wo gbogbo orí TikTok nsìn, Àwọn Kùránì tí wọ́n ń ké, wọ́n ti ń tu. N tí ń bá pàdé ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti kú nínú ẹ̀sìn Islam wọn tí ń ṣe, wọ́n ti darapọ̀ mẹ́ẹ̀sìn ìṣẹ̀ṣe. Abọ́ Èṣù ń jò ní ẹ̀ mọ́ èèyàn bíi 2,000 ló wà ń bẹ̀ níjọ́ tá à ń bọ Èṣù, bíi 2,000 èèyàn tí ò ṣẹlẹ̀ rí. Èṣù là ń bọ wọn o. Níjọ́ tá a bá ń sọdún fá báyìí, ọdún fá ti ó ti pọ̀ rẹpẹtẹ. Ká pé ọdún eégún là ń ṣe nílùú Ìbàdàn, èrò ọ̀lọ́ ní rẹpẹtẹ tó ti yé. So mo rọ gbogbo àwọn ọ̀dọ́ kí wọ́n má fi ẹ̀sìn tán bàbá wọn ń ṣe, kí wọ́n má fi sílẹ̀, kí wọ́n kálukú ó padà lé. Ètùtù ètùtù ìní ńlá wá. Gbogbo kéwù tá a fà ń ké, ìpè ni wọ́n ń ṣẹ́ fún wa. Àwọn ò ní forí wa gbèpè ń tí a o.
Àṣẹ.
Ká jọ tọwọ́ bọ ìwé àdéhùn.
Bàbá Tinubu, A mà ti rí àwọn akíkanjú ọkùnrin bíi márùn-ún, bíi mẹ́rin báyìí tán ní kẹ́ ẹ sign fáwọn.
Torí pé nígbà míì akọni a máa ṣubú lójú ìjà. Ṣùgbọ́n ohun tó dá mi lójú, tí bàbá fa ẹ̀mí mi sílẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, Kábíyèsí, ìyà ò ní jẹ ọmọ àtìyàwó mi àtàwọn ẹbí mi.
Nílẹ̀ Yorùbá, àwọn alágbára ti wọ, wọ́n ti gbórí wọlé. Bàbá Tinubu, kí lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ tí ì sign fún gbogbo wọn? Ṣé bọ́ ṣe ń pọmọ Yorùbá yìí ṣó tẹ́ yín lọ́rùn?
Orúkọ mi ò sì ní parẹ́ títí láéláé.
Ṣó rọ̀ yín lọ́rùn?
Tẹ́ bá lọ sí ìlú Òkè Ìmẹ̀sí nísìnyí, ẹ mọ gborúkọ Fábùnmi, orúkọ rẹ̀ ò parẹ́.
Ṣèyí Mákindé, gómìnà Ògùn, ó di gbogbo ẹ̀ mú.
Bàbá, tí tèmi náà bá rí bẹ́ẹ̀, èmi náà mi ò bẹ̀rù.
Ṣé ẹ tí ì gbọ́ páwọn èèyàn ń kígbe pé àwọn
Ẹ ìwé wo ni wọ́n ṣe fún yín?
Bàbá, ìwé àdéhùn ni wípé wọ́n tọ́jú ọmọ àti ìyàwó tí wọn ò sì ní jẹ́ kí orúkọ ti tèmi kó parẹ́ títí láéláé fún ìdí kan.
fẹ́ lọ jà? Ẹ ẹ̀ tí ì sign fún wọn. Wọn ò ní kẹ́ kó ọ̀bẹ wá, wọn ò ní kẹ́ kádàá wá o. Wọ́n láwọn ti ready, àwọn ní nǹkan táwọn máa lọ fi jà. Ẹ ẹ̀ dẹ̀ sign fún wọn kẹ́ jẹ́ kán lọ
Ẹ bèrè pé kí ni ìdí náà?
Kí ni ìdí ọ̀hún?
jà. Ẹ tiẹ̀ jẹ́ ká tiẹ̀ wo ilẹ̀ Yorùbá náà bá ṣe lákìkanjú tó.
Ẹ̀rù Yorùbá máa bà mí torí pé Yorùbá máa dalẹ̀.
Ṣèyí Mákindé, bàbá
Yorùbá máa dalẹ̀.
Ní Yorùbá lẹ́yìn náà.
Tinubu, ṣé ẹ tí gbọ́?
Bàbá, Yorùbá ni mí, inú tèmi ni mo mọ̀.
Àwọn akíkanjú ọkùnrin wàwà wo wọn láwọn fẹ́ lọ jà,
Kábíyèsí, ẹ wo Fábùnmi tá a sọ̀rọ̀ ẹ̀ títí láéláé tí orúkọ ẹ̀ ò parẹ́ ní Òkè Ìmẹ̀sí. Yorùbá ò dalẹ̀ wọn ni.
àwọn fẹ́ lọ síbẹ̀. Àbí nǹkan táwọn
Àtògèdègbè
Àti
èèyàn ń sọ ló ṣẹlẹ̀
Iléṣà.
Ògèdègbé Iléṣà, ọmọ agbógun gbòòrò àti pọ̀pọ̀pọ̀ lójú ogun.
ni? Kí ló dé tẹ̀ sign fún wọn?
Àtàrẹ Látòsà Àbàdàn náà.
Àtàrẹ Látòsà àti ìlú Ìbàdàn níbí.
Bàbá Tinubu, Ṣèyí Mákindé, gómìnà Ògùn,
Yorùbá ò dalẹ̀ wọn, lórúkọ wọn ò fi parẹ́.
Ah, ọtọdún mélòó tẹ́ ti múra ogun lẹ̀ tí pé ẹ kojú àwọn ará bí?
gómìnà gbogbo ẹ̀, wọ́n ń pa gbogbo aráàlú mọ́ yín lórí. Àwọn alágbára ọmọ Yorùbá dẹ̀ ti jáde, wọ́n láwọn ready.
Ní kékeré mà kẹ́ńtẹ́ ń sọ yìí.
Kí ló dé tẹ̀ tún
Bàbá,
Ṣé
sign fún ẹ?
ó tó
Jọ̀ọ́, bá ń share voice kó dọ́dọ̀ Ṣèyí
ìdíra ogun yín bò ló ṣe tó? Ìmúra ogun yín bò ló ṣe tó?
Kò sí ẹnìkan sọ̀rọ̀ kan lójú mi lọ́jọ́ kan.
Mákindé, kó dẹ̀ dọ́dọ̀ bàbá Tinubu, kó dọ́dọ̀ bàbá Tinubu àti láwọn alágbára nílẹ̀ Yorùbá tán ti ṣe tán.
Ọ̀dà gbé gbàtẹ́ tẹ́mi pẹ̀lú yín sọ̀rọ̀ níbi ọjọ́ mẹ́ta tẹ́ni pé kí n má rìnrìn òru, ìrìn òru ò bà mí lẹ́rù.
Ẹ̀yin tẹ́ bá tún fẹ́ lọ, ẹ jáde o, ẹ kó gbogbo ohun tó wà nílé, ẹ ṣàdíra kẹ́ tó máa lọ.
Èmi ò kí sọmọ ojo. Jagunjagun làwọn baba ńlá tó bí èmi lọ́mọ. Agbára wọn sì wà lára mi tó sì ń bẹ síbẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ dẹ̀ mi lójú dáadáa, kò sí tàbí tèmi ò kí ń rìn.
Ẹ dira o, ẹ tún túnṣe yín kẹ́ ẹ dira.
Bàbá, àwa ti ń múra ogun sílẹ̀ torí pé gbogbo nǹkan wọ̀nyí ni Ifá ti sọ tẹ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá táwa ti mọ̀ tó dẹ̀ mí lójú.
Ó dà, èyí làwa mú wá o, àti láwọn alágbára o, àwọn ọmọ Yorùbá akíkanjú tán láwọn ready láti jà fún ìlú bàbá àwọn.
Ohun tó dẹ̀ mí lójú tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ ni pé tí àwọn ìjọba bá sọ wípé ó yá lọ́wọ́lọ́wọ́ pé ojú ogun yá ní koríta tí mo wà yìí, tẹ́ bá lè ti ọwọ́ bọ ìwé tí mò ń sọ yìí, bàbá, ọkàn mi balẹ̀ tí wọ́n bá ti gbà wípé kí n mú kinní àṣẹ tó ń bẹ lọ́wọ́ mi dání.
Kẹ́ẹ̀kan tọwọ́ bọ̀wé yẹn ṣe wá di iṣẹ́. Bàbá Tinubu, gómìnà Ṣèyí tí Ṣèyí ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe, àwọn alágbára ti pọ̀ o. Ó dáa, ẹ bá wa ṣí ẹ̀ kó dọ́dọ̀.
Ẹ wà lọ lílọ
Ṣe rí ẹlẹ́nu òṣì, ẹlẹ́nu ṣípọ̀ntì yìí, èpè la máa fi bá tiyín jẹ́ o. Ó wá di nísìn, ẹni Olúwa ní pé àwọn oníṣẹ̀ṣe lòun fẹ́ lò. You people are the greatest manipulators that ever lived. You people are the greatest manipulators that ever lived. Now, ní ìgbà tí ìṣẹ̀ṣe dúró tiẹ̀, tẹ wá rí wípé ẹ ti pààrọ̀ gidigba, bàbá ńlá kù pọ̀nrín gbá yín, ẹ̀mí yín òkò. Àwọn wèrè yín tó ń jókòó, tó ń jẹun nídìí ìṣẹ̀ṣe, tó ń sọ pé Olúwa sọ pé, Olúwa sọ pé, Olúwa sọ pé, òun ló wá bọ́ síta, ara wọn ò gbé mọ́, ẹnu wọn ò lè dákẹ́ mọ́. Ó wá ń sọ wípé Olúwa sọ wípé tí èèyàn ò bá yin òun, òun máa gbókúta dìde kóró gbá lẹ́nu gbogbo yín. Ṣé ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin lè yàn? Àwa oníṣẹ̀ṣe lòkúta àbí ta fẹ́ dìde ká lọ kú di fún yín? Ẹ ti gbàgbé ni, ẹ má yé sọ. Ẹ ní ẹ̀yin Kìrìsìtẹ́nì làwọn mùsùlùmí ń pa, wípé ìjà ẹ̀sìn lẹ̀ ń jà. Ẹ jọ̀ọ́, ṣèbẹ́ sọ wípé ológun òun ni Yahweh, Yahweh sì lórúkọ ẹ̀, pé.
Ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Ṣé Yahweh tí ń tòògbé, ó ti ń falala lẹ́nu ni? Torí kò tí ì yé mi. Ó yá, ẹ tún gbọ́.
Ó ní búburú ní gbogbo ọjọ́. Wọ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìsìn. Èéfín láàrin yìí o.
Kọ́kọ́ gbalẹ̀.
Mo fi ẹ̀mí béèrè pé Olúwa, kí ló dé?
Má tí ì fi sí.
Ó láti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì nílùú Ògbómọ̀ṣọ́, alábòsí ní gbogbo wọn.
Kọ́kọ́ gbalẹ̀.
Wo ọ̀run wà rán mi sí gbogbo àwọn oníṣẹ̀ṣe. Wo gbogbo ẹ̀yin àràbà àràbà. Gbogbo ẹ̀yin awo pátápátá. Ẹ kóra yín jọ, ẹ pé àwọn alálẹ̀. Mo fi ẹ̀mí béèrè pé Olúwa, kí ló dé tó jẹ́ pé àwọn lọ fẹ́ lò? Ó lóun ti sọ wípé ìgbà tí àwọn ènìyàn mi bá kọ̀ mí sílẹ̀, èmi ó gbé òkúta dìde, wọ́n sì máa ṣe kíni?
Kò ní dáa fún yín sẹ̀. Èmi ò kí ẹ̀ nǹkan tẹ fẹ́ sọ láàárọ̀ yìí pé wọ́n èpè yìí ni ẹnì kan ní èpè níṣẹ́, èpè ló máa pa yín. Ṣé bẹ́ẹ̀ sọ pé Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ló ń jà, kí ló kan oníṣẹ̀ṣe? Ìbéèrè tí mi ń béèrè lọ́wọ́ wọn lórí gúrùpù nìyẹn. Kí ló kan oníṣẹ̀ṣe nínú nǹkan tó wà ńlẹ̀ ẹ ṣe pẹ̀lú nǹkan tó wà ńlẹ̀ yìí? Ṣe bẹ́ẹ̀ sọ wípé onídọ̀tí ni wá, pàǹpààyàn rúbọ, wípé gbogbo nǹkan tá à ń ṣe kò dáa ni, kí ló dé tó fi jẹ́ wípé ní ìsìn Mùsùlùmí àti Christian Ògbómọ̀ṣọ́ wọ́n ti da alábòsí, oníṣẹ̀ṣe nìkan ló lè fix ẹ̀? User ni yín, manipulator ni yín. So Olúwa ló tún fẹ́ lo oníṣẹ̀ṣe, Yahweh ló tún fẹ́ lo oníṣẹ̀ṣe. Kó bàjẹ́ fẹ̀yìn àti Yahweh sẹ́. Yahweh fi gbogbo anointed sílẹ̀. Bí Redeem ṣe kún tó, bí auditorium Redeem bó ṣe choosing bó ṣe kún tó, Yahweh ò wọnú ibẹ̀ lọ pé kí gbogbo wọn tẹ bá tẹ àwọn tó ń lọ sí Redeem nìkan lásán, tó bá kóra wọn bọ́ síta, tó ń wọnú igbó lọ ti àwọn bandit, wọn lè pa wọ́n tán tó máa fi ṣẹ́gun bandit. Kò sóògùn nìyẹn o, kò sáfọ̀ṣe, kò sí kankan lára wọn nìyẹn o. Tó bá wọlé one on one, tẹ́yìn 10 tẹ dàbò bandit ẹyàn kan, ó máa kú sí yín lọ́wọ́ ni. Tó bá máa fi pa mẹ́rin lọ́wọ́ nù yín, mẹ́fà wọ́n máa survive ẹ̀. Ẹ lè dàyà kọ yẹn. Kò ní Olúwa náà ló tún gbé oníṣẹ̀ṣe dìde. Ẹ wo bẹ ṣe manipulate ìgbésí ayé ara yín. Olúwa ò rí kankan, kò rádébóyè tó wà tó jẹ́ anointed tó ń jókòó ti Olúwa láràárọ̀.
Ṣe network yìí
Kò rí choosing tó ń jókòó ti Yahweh láràárọ̀ lọ́jọ́ mutí.
Ẹ bá ń sọ̀rọ̀ àgbọ́yé mọ́
Kò rí Olúwa kò rí choosing tó anoint, kò rí Oyèdípò tó anoint, kò rádébóyè tó anoint.
Má sọ̀rọ̀ lọ.
Bí ó bá pe àwọn tán, àwọn àgùntàn tó wà lábẹ́ wọn kán jọ wọ inú igbó lọ, èrè wá gbà wọ́n náà wá gbà tiẹ̀, kán lọ bá bandit, kí wọ́n pa bandit mọ́nú igbó. Tí gbogbo wọn bá dàbò ibi tí àwọn bandit kóra wọn jọ sí, wọ́n á ṣẹ́gun wọn, wọ́n á dẹ̀ bọ́ síta triumphantly, wọ́n á sọ wípé Yahweh ológun ni, ológun sì lórúkọ ẹ̀, and will be so glad and will be happy, and a ní lè máa ní conversation back and forth tá à ní yìí. You understand? Ó yá, ẹ wá wo eléyìí náà.
Nǹkan mẹ́rin ní Yorùbá ní mistake tí Yorùbá ti ṣe o. Tá a bá correct mẹ́rẹ̀ẹ̀rin, wàláhì, wọ́n lè gbalẹ̀ Yorùbá. Ta ló ní wọ́n lè gbalẹ̀ Yorùbá ní 21st century? Ẹ rí ní Amẹ́ríkà dánwò ní Venezuela. Ẹ gbọ́n tí Trump sọ ni, ó lóun ń rò ó là ń planning seriously láti sọ Venezuela di the 51st state of United States of America. Ẹ lọ Google news yẹn, wà bẹ́ẹ̀. Ó lóun ń rò pé òun wà next year, wọ́n sọ di ara Amẹ́ríkà. Táwọn tí wọ́n lajú jù lágbàáyé bá lè sí yẹn, ta ló kù tí ò lè ṣe? Ẹ mọ̀ pé ariwo ní àfi túnra Yorùbá ká ní ọ̀dọ̀ yẹn pàyà ni. Wọ́n jagun wọnú ìlú yẹn gangan. Àwọn ìlú tí ń bẹ lọ́dà rẹ̀ tó súnmọ́ àwọn ni wọ́n ń sọ dahoro one after another. Wọ́n ń pa àwọn èèyàn. Bó ṣe ń ṣẹlẹ̀ ń sìn náà ló ń ṣẹlẹ̀ nígbà yẹn. Àwọn ìlú yẹn ń túká kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní gbogbo ẹni tí ń bẹ ní capital ọ̀dọ̀ yọ fi sá lọ. Ẹnì kankan ò lé wọn. Ariwo wọn dé lẹ́ni, wọn dé lọ́la ló lé wọn. Nílẹ̀ Yorùbá lẹ́nu yẹn mú láti Kwara. Ẹ mọ iye ìlú tó ti dahoro ni táwọn èèyàn ti sá jáde, tẹ́nìkan wọ àwọn ìlú yẹn mọ́. Gbogbo oko tí wọ́n dá ti ṣègbè síbẹ̀.
Gbogbo nǹkan dúkìá wọn, wọ́n ti gbàgbé síbẹ̀, wọ́n gbẹ̀mí ara wọn sá. Tí wọn náà bá ń bẹ níbì kan, níbi tí Nàìjíríà bá dé yìí, tó o bá ti mọ̀ pẹ́mí rẹ òde, tètè kúrò ńbẹ̀. Má fọ̀rọ̀ rẹ mọ Ọlọ́run. Ẹgbẹ̀rún yàásí kọ́ ló kà, ẹgbẹ̀rún Bíbélì ọ̀ràn, ẹgbẹ̀rún òkà ọ̀ràn, anything lórí eléyìí tí ń bẹ́lẹ̀, ẹgbẹ̀rún gbàtí ọ̀ràn o. Gbogbo àwọn tí ń jáde, tí ń lọ pé kínní, ẹ̀yin aláyé, ẹ bá wọn dáhùn padà, kán dáhùn ọmọ yẹn padà, àwọn ọmọ náà wá.
Ṣe rí wípé the greatest alábòsí nínú àwọn tó pera wọn lẹ́rú òun rèé. Number one, ẹ má yà sọ́tún, ẹ má yà sósì. Ó fẹ́ sọ wípé ẹgbẹ̀rún Yàsín òràn, ẹgbẹ̀rún Sáàmù òràn, kí ni tìgbàdí ń bẹ̀? Kí ni ti ìgbàdí nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó bá kí ń ṣe wípé aláìmoore òun ni Akéwùgbà Gold? Ní ọjọ́ kìíní àná tí ò tí ì pẹ́ rárá tí wọ́n jí àwọn ìbejì ẹ̀ gbé, ìgbàdí kan náà yìí ni Sunday Igboho wọ̀ wọnú igbó lọ tó lọ gba àwọn ìbejì ẹ̀ lọ́wọ́ àwọn tó jí àwọn ìbejì yẹn gbé. Aláláìmoore ni yín, àfibiṣú olóore ẹni bí ni yín, ìkà èèyàn dẹ̀ ni yín, ẹ̀yin ẹlẹ́sìn àjòjì. Tó níṣẹ̀ṣe bá bọ́ síta lénìí tí wọ́n pa bandit irun tí kò sí nǹkan kan tó ń jẹ́ bandit, tìlú wà lálàáfíà, ṣe lẹ́ máa ní God of Yahweh ni, pé oníṣẹ̀ṣe kankan ò ní dìde tí ò bá ń ṣe pé Olúwa ló gbé wọn dìde. Ni wípé tó o bá kí ń ṣe Olúwa, ibi tẹ́ ẹ ya wèrè dé ni mò ń sọ fún yín yìí o, pé Jésù ló jà fún yín, pé agbára oníṣẹ̀ṣe kankan ò lè ká. Tí Jésù bá sọ pé ìgbàdí ò ní ṣiṣẹ́, ó máa domi ni. Ṣé wọn ò mọ̀ pé ewé ń sunko ni? Àti ọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yes, Baraka Living, go and ask him. Orí social media yìí lájọ wà. Ó tún sọ in appreciation to Ìgbòho wípé òun ò fojú rí Ìgbòho báyìí, òun ń gbọ́ ohùn ẹ̀ ni. Ó dàbẹ̀ ni wípé ẹ rò pé a ti kú, àbí àbẹ̀rò wípé àmọ́ bó ṣe lọ. Ó ní Ìgbòho, I will give you mommy. Ó ní Ìgbòho, I will give you mommy. Ó ní Ìgbòho, òun kàn ń gbọ́ ohùn Ìgbòho ni, òun ò fojú méjèèjì rí. Wọ́n jọ wọnú gbé lọ ni, ibi tó ti fẹ́ lọ gbówó fáwọn bandits. Ó ló dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ òun, òun ò dẹ̀ fojú rí, ó dẹ̀ ń bá òun sọ̀rọ̀ lọ. Kò ní dá fún yín sẹ̀. Orí social media tó ti sọ̀rọ̀ èrè, òun ò rí báyìí, òun kàn ń gbọ́ ohùn ẹ̀ ni. Ó wá di ẹni tó sọ wípé ẹgbẹ̀rún ìgbàdí òràn kóró gbá lẹ́nu gbogbo yín sẹ̀, kóró gbá lẹ́nu gbogbo yín. Òun kan náà tó ń sọ̀rọ̀ yìí, ṣe báwọn mùsùlùmí ẹgbẹ́ yín ló ń pa yín lórí ilẹ̀ yín, àbáwọn kan ló ń pa yín, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin àgùntàn? Ṣèbọn ní bọ́ọ̀lù àgùntàn ń wò ni. Ó wá dojú ikú àgùntàn náà sọ pé òun fẹ́ sọ̀rọ̀. Báwo wèrè yìí, ẹ wo nǹkan tó sọ 6, 7 years ago, 6 years ago or 5 years ago. Ẹ wá máa gbọ́ nǹkan tó sọ.
Ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn unity, population ní agbára Islam tí Islam fi ń rí nǹkan control ní gbogbo àyè tí mùsùlùmí wà lágbàáyé. Pàápàá jùlọ population làwọn ọ̀dọ́. Ọ̀dọ́ pàtàkì púpọ̀ jù. Àwọn ọ̀dọ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá tá a
Population ni mùsùlùmí fi ń control nǹkan ní gbogbo àgbáńlá ayé, pàápàá jùlọ population àwọn ọ̀dọ́. Lade Travel, Lade Travel, when you want to go, when if you are a Christian, go inside the bush with your Bible. Enough of that ẹ̀tànjẹ, of that deceiving, the deceiving character tẹ máa ń lò yẹn. We are not moved. Ṣó ti yé yín? Tó bá lọ wo àwọn ọmọ tó kó tán kán kẹ́gì sí lára, tó bá yọ tọwọ́ tàwọn ọmọ yẹn kúrò ńbẹ̀, tó ń jẹ́ kára ká ọ̀pọ̀lọpọ̀ wa, torí pé abiyamọ ní ọ̀pọ̀lọpọ̀ wa. Tó o bá kí ń ṣe yẹn ni, a máa ní kan kó gbogbo yín, kan pa yín pátápátá, torí ọpọlọ yín ò pé.
Ọlọ́ pàtàkì yìí, díẹ̀ díẹ̀ là ń gé ní wọn padà. Majority wọn ti bọ́ ní hip hop lọ. Tó bá ṣe hip hop lọ́sàn-án, yóò kírun tó bá dé lálẹ́. Majority wọn ń bẹ lẹ́kọ̀ọ́ ojú.
Mùsùlùmí yìí, òun ti wá bí ó ṣe ríṣẹ́ gbà lọ sí chọ́ọ̀chì, òní ń dọ́gbọ́n ṣàwo lábẹ́nú. Ọ̀dọ́ mùsùlùmí náà sì ni wọ́n. Àmọ́ táwọn Islam bá dé, gbogbo agbára wọn ni wọ́n lò. Kò dàbí àwa ti sìn. Bàbá Síkírù Àyìndé Barrister, ẹnìkan ti ṣe wáàsí kọjá, ọlá àlìjẹ́ náà ni wọ́n wọ̀ kí n má wí nǹkan mi.
Now, ó ní wípé tọ́rọ̀ mùsùlùmí bá dé, gbogbo ẹ̀yin ọ̀dọ́ lẹ máa parapọ̀. Ṣèbọ́rọ̀ mùsùlùmí lélẹ̀? Ṣebí mùsùlùmí ló ń pa Kìrìsìtẹ́nì? Kí ni mùsùlùmí lòun fẹ́ ṣe tó fi ń pa Kìrìsìtẹ́nì? Wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ kó jẹ́ pé gbogbo èèyàn ló máa jẹ́ mùsùlùmí, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ló dé tẹ wá fi ń pe toníṣẹ̀ṣe sí? Torí kò yé mi, two fighting ni, torí kò tí ì yé mi. Population ni mùsùlùmí fi ń gain nǹkan láyé yìí, so they need ọ̀dọ́ mùsùlùmí as much as possible tán lè get. Àwọn ọmọ ọlọ́tí fẹ́ràn àwọn ọ̀dọ́ yẹn, àwọn descendant irúnmọlẹ̀, àwọn descendant oníṣẹ̀ṣe. Àmọ́ fẹ́ lọ kó àwọn ọ̀dọ́ wá láti ilẹ̀ Lárúbáwá ni. Ó wá yá, wá ń sọ wípé kí gbogbo wọn parapọ̀, wípé ìgbà Yàsín ò rán, ìgbà Sáàmù ò rán. Ó tún wá ń lo ìgbàdí mọ́ ìgbàdí tó fi gba àwọn ọmọ ẹ̀ kúrò lọ́wọ́ bandit, àbáwọn tó kó wọn lọ, tó abduct àwọn ọmọ ẹ̀, àwọn ìbejì ẹ̀ lọ́jọ́ kìíní àná, kán lè sọ wípé òun géèjì gbogbo ẹ̀, wípé òun ò fi síbì kan. Ṣe rí pé ayé yín ó ti ṣòfò, ó ti fọ́ mọ́lẹ̀. Ìsinyìí lẹ rántí wípé ẹnìkan wà ń bì kan, oníṣẹ̀ṣe ni, agbára ẹ̀ ló ka tí oògùn tẹ sọ pé kò dáa, tán fi ń bá ayé èèyàn jẹ́, tán fi ń pààyàn, tán fi ń fobìnrin ṣẹ́ṣó, tí wọ́n fi ń fobìnrin dájọ́, àbí àwọn tó ń ṣe orò má wò ó kú pí, àwọn yẹn lẹ ní pé kán máa bọ̀. Ṣe rí pé ó yẹ kó yẹ ṣe stupid ni? Ẹ mọ̀ọ́mọ̀ stupid ni, àbọ̀pọ̀lọ yín ni òkun ọ̀kan dá pé ní ìjọ tán dá yín.
Mo rò pé gbogbo wa láti gbọ́, láti wò ó. Báwo la ṣe rí sí? Ojú wo la fi wò ó? Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Ṣe rí wípé lágbára lọ́wọ́ Elédùmarè, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú òkú ẹ̀sẹ̀ ẹ̀. Àwa kan lọ, àwa kan padà wá. Tẹ́lẹ̀dùmarè ní ẹ padà o, ẹ̀yin máa pẹ̀lú àwọn tán máa tún ṣe, èmi àti yín náà ni. Kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Elédùmarè. Ilé làbọ̀ sinmi oko ẹ́ gbogbo wa pátá. A ló ti ṣe òyìnbó, àwọn náà padà fi gbogbo kinní yẹn sílẹ̀ náà, padà sílé. Kò sí èèyàn kan tó ní lọ máa bọgi, lọ máa bọ ọ̀pẹ, lọ wo nǹkan tó bá ń ṣe nínú ilé yín. Tó bá jọmọ ológun ni ẹ́, tó bá jọmọ ọlọ́ya ni ẹ́, tó bá jọmọ Ọbàtálá ni ẹ́, that's all. Kó dẹ̀ ṣe dáadáa, kó máa ṣiṣẹ́ gbájúmọ́ṣẹ́. Kò sẹ́ni tó ní kó lọ bọ igi, kò sẹ́ni tó ní kó lọ bọ ọ̀pẹ. But tí ọ̀rọ̀ ẹ bá gba bẹ́ẹ̀, it's left to you. Bọ́ èèyàn kankan ò ní ẹ kí la máa wá ṣe ń sìn, wọ́n gbé wá bá wa ni. Kí làwọn bàbá wa, kí ló ń ṣe ní ayé ìgbà wọn ni? Wọ́n máa ṣèwúre láàárọ̀ kùtùkùtù. Tó bá yẹ kán rúbọ, á rúbọ. Tó bá yẹ kán ṣètùtù, á ṣètùtù. Á dẹ̀ gba ibi iṣẹ́ wọn lọ. Ẹ́ tán bá dé, á jẹun, á sùn. Tó bá tún di láàárọ̀, á ṣèwúre. Nǹkan tó bá yẹ kán ṣe, á ṣe. Títorí èyí tí wọ́n á sọ wípé ẹ kí lẹ wá fẹ́ ká máa ṣe ń sìn, wọ́n gbé wá bá wa ni, wọ́n gbé wá bá wa ni. Ẹ wo ìdààmú tán kó wa sí. Ó wá di nísìnyí, wọ́n wá ń ké, wọ́n wá ní kán wá gbà wọ́n, wọ́n wá náà lè ṣe nǹkan kan. Bọ́n ṣe ń jẹ bẹ́ẹ̀ náà ló ń bì náà tún kó jẹ padà. Mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè pé èmi náà ti jí ní àkókò yìí wípé ilé làbọ̀ sí mi òkú. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kó bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, má gbàgbé láti bá wa like, má gbàgbé láti bá wa share. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ máa ń bá wa tẹ like. Mo rí pé like yẹn ẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ ṣé gan ni. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby ẹ́ Òòṣà, Queen Ọbàtálá, olórúkọ púpọ̀, Adémi Ìrèmídé Ayọ̀mípọ̀sí. God bless you. One love. Bye for now. Ire o.